Welcome to iScene TV. Please like, share, comment, and subscribe. Thanks for watching.
Tó mo kí wa káàbọ̀ sórí ìkànnì lónìí. Ètò ti bẹ̀rẹ̀ náà nìyẹn ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wo ètò yìí lọ́wọ́lọ́wọ́. iScene TV yín náà lélẹ́yìí ní gbogbo ibikíbi tẹ́ ẹ ti ń wò lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé ò tẹ́ ń tẹ́tí sí wa ní gbogbo ìgbà. Ǹjẹ́ ẹ ti gbọ́ ò pé kí ni abala ǹjẹ́ ẹ ti gbọ́ náà la tún wà lọ́wọ́lọ́wọ́ dédé àkókò yìí. Mo kí wa káàbọ̀ sórí ìkànnì aláyọ̀ yín K1 The Ultimate. Bàbá K1 The Ultimate, wọ́n mọ̀ tí ìjọba àpapọ̀ wọ́n ti tẹ̀ jẹ́jẹ́ o, wọ́n tẹ̀ jẹ́jẹ́. Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ gan-an? Òun náà mo ní kẹ́yìn èèyàn wá tètè wá gbọ́ o, torí wọ́n tẹ̀ jẹ́jẹ́. Ọmọbìnrin tí wọ́n tún mú, ẹ ti rántí, tó ń pè ní kwam 2, ìyẹn náà ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀ lórí ẹ̀ o, torí wípé wọ́n sọ wípé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti gbọ̀gbọ́n. Bẹ́ẹ̀ ni iná mo ṣe ní kẹ́yìn èèyàn wá tètè wá gbọ́ nínú àtẹ̀jáde tí wọ́n fi ránṣẹ́. Bẹ́ẹ̀ ni o, onímọ̀ ní kẹ́yìn èèyàn tètè gbọ́. Àtẹ̀jáde tó fi ránṣẹ́ náà ni press statement: decision to withdraw criminal complaint against Miss Comfort Emmanson and kwam1. Wọ́n ti gbé síta, and K1 The Ultimate. Ẹ jẹ́ sáré kà. Number one, wọ́n ní, "In the last 48 hours, I have been in consultation with the critical stakeholders in aviation sector and those involved in the unfortunate incident regarding the unruly behaviour of certain individual at our airport of recent." That's Keyamo ló ń sọ̀rọ̀ yẹn, Festus Keyamo. "Though regrettable, we think valuable lessons have been learned by all sides of this incident, and the airport security protocol especially have been well highlighted for the traveling public. If nothing at all, the episode have undoubtedly helped to raise public awareness about the appropriate conduct within the aviation space. As highlighted in my previous statement on the last two incidents, clear wrongs were committed by both the offending passenger and staff of the airline involved. All the evidence available to us and those available in public, it is clear that all sectors involved cannot continue to highlight the injury or injustice done to them without acknowledging their own equal culpability. Therefore, after reviewing the entire incident, including appeal made by well-meaning individual and remorse shown by the actors, the following decision have been reached. The case of Ibom Airline and Miss Comfort Emmanson. In the case of unruly passenger Miss Comfort Emmanson on Ibom Airline on Sunday, 10th of August 2025, I have conferred with Ibom Airline to withdraw the complaint against her today. When the police took her statement in the presence of her lawyer, she exhibited great remorse for her conduct. Subsequent to withdrawal of the complaint by the complainant, the CP of the airport command and the police prosecutor will immediately take the remaining step to facilitate her release from Kirikiri prison within the week. I have also conferred with the leadership of the Airline Operator of Nigeria, AON, have appealed to them to lift the ban, lifetime flying ban imposed on her, to which they agree. The details of the resolution will be made public by AON. Case of ValueJet and Wasiu Ayinde Marshal. In the case of kwam1, the NCAA is reduced his flight ban to 1 month period. FAAN will also work with the music star in the field to engage him as an ambassador to prosper airport security protocol going forward. Having publicly demonstrated penitence, the NCAA is also withdrawing its criminal complaint against kwam1, earlier lodged with the police. In the case of Captain Oluranti Ogoyi, the co-pilot, the first officer, Ivan Oloba of ValueJet, the NCAA is to restore their license after the same period of 1 month ban after undergoing some mandatory professional reappraisal.
The details will be announced by the NCAA, airline operator and aviation and other government agency. I have directed all relevant aviation agencies in collaboration with the complementary against outside aviation in the to immediately begin a retreat next week to properly retrain and prepare our aviation security personnel on how to deal with the errant and disruptive passengers and how to de-escalate potential explosive situation. Now, what they are saying now is that kwam1 is now an ambassador for the airline now. They have made kwam1 to be an ambassador. So, and the other girl that involved, Miss Comfort Emmanson, is also freed. They are free her pé tó ọmọ má ṣe bẹ́ẹ̀ mọ́ o, eléyìí tó ṣe yẹn ò dáa, ṣùgbọ́n má ṣe nǹkan tó ṣe yìí mọ́. Ó ní nǹkan tí Festus Keyamo ti ń ṣàlàyé fún wa pé tó kwam1 nísìn ó ti wá di aṣojú àwọn ọkọ̀ òfurufú báyìí o, ó ti daṣojú wọn, onímọ̀ wa kọrin fún wọn báyìí o pé ẹ̀yin ẹ gbọ́, ẹ̀yin èèyàn mi tẹ́ ẹ fẹ́ wọ bàálù, tẹ́ ẹ fẹ́ wọ aeroplane, o gbọ́dọ̀ ṣe báyìí, má gbomi wọlé, má gbé nǹkan wọlé, má tún bá pilot àbí hostesses, má bá wọn jà o, má bá wọn jà. Nǹkan ní kwam1 pé tó pè fún ni pé kó mọ sensitize àwọn èèyàn páwọn mọ̀ pé ambassador àwọn ni láti ìsìn lọ. Tó fún àwọn èèyàn tó nífẹ̀ẹ́ kwam1, àmọ́ pé nǹkan oríire lélẹ̀ tó jẹ́, àbí wọ́n ti fi ìjà gba ambassador. Ṣùgbọ́n fáwọn èèyàn míì tó bá ń bínú kwam1, ẹ má bínú, ẹ lọ fọwọ́ wọ́nú, torí wípé kwam1 ti fi ìjà gba ambassador bá ṣe ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Tó ẹ̀yin èèyàn wa, kí lẹ̀yin rí sí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Ìdùnnú ni o pé wọ́n tiẹ̀ dáríjì àwọn tí ọ̀rọ̀ kàn. Ìdùnnú ló jẹ́ fáwọn tó ráwò fẹ́. Ọlọ́run gan ló ń bẹ́ẹ̀lì gan sọ pé òun fẹ́ kó ẹlẹ́ṣẹ̀ bí òsì kó ronú pìwàdà. Ronú pìwàdà náà ni, ṣùgbọ́n ká má ṣe bẹ́ẹ̀ mọ́. Àwọn airline náà káwọn náà sòwé agbéjẹ́mọ́wọ́ torí tiwọn náà pọ̀, tiwọn náà pọ̀. Ẹ máa tọrọ owó, ẹ tọrọ nǹkan kan, ó ti bà yín jẹ́ jù. Nigeria Airport àti gbogbo yín, immigration, custom, gbogbo yín, àtọlọ́pàá gan, gbogbo yín, ẹ̀yin náà ẹ ṣèwé agbéjẹ́mọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹ ṣèwé agbéjẹ́mọ́wọ́. Let us work things out. Kí lè rò tí yín, ẹ̀yin tẹ̀ ń wò wá ní comment section? Ẹ ṣé o, ẹ máa bá like, ẹ share, ẹ máa subscribe. iSyn TV yín náà lélẹ́yìí. Ẹ ṣé.
Please like, share, comment, and subscribe. Thanks for watching.